Audio Jungle.
Ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí jákèjádò àgbáńláyé tẹ̀ náà àǹfààní àti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétìgbọ́ yín àti sójú wòrán yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó sì nínú ìròyìn náà. Iléeṣẹ́ àwọn ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti kéde àwọn èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ wípé àwọn tí ń wá wọn, èyí tó náwó nínú pípa àwọn ọmọ ogun ní ìpínlẹ̀ Delta. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti kéde àti díwọ́ títa àpò ìrẹsì kù pẹ̀lú ìdá 50. Àwọn tó jẹ́ oníbàárà àwọn ìkànnì kànsíra-ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbójú agan lórí bí wọ́n ṣe sọ wípé wọn yóò gbẹ́sẹ̀ lé àwọn ojú òpó ìpè wọn nígbà tí yóò bá fi di ọjọ́ Ẹtì Friday ọ̀la. Látàrí ìkọlù kọgbà àti àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá ti ní àwọn ètò ààbò ọ̀hún òun náà ló ń ṣàkóbá fún ìlọsíwájú orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí yóò jẹ́ Olúbàdàn ní ìlú Ìbàdàn, òun náà ni wọ́n sọ wípé ó wà ní ara líle kòkòkò báyìí náà ni ara ọ̀tá lè ní ọmọ rẹ̀ sọ, tí ó sì sọ pé yóò fi ara rẹ̀ wọ̀n fún gbogbo ènìyàn ní kò pẹ́ kò pẹ́. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olúlé ẹgbẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti kéde àwọn èèyàn tí wọ́n náwó nínú ìkọlù àti tí wọ́n nípa nínú ikú àwọn ọmọ ogun tí wọ́n ti dolóògbé tí wọ́n tó 17 nínú ìkọlù kọgbà èyí tó wáyé ní ìpínlẹ̀ Delta. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n kéde eléyìí ní òwúrọ̀ ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ òní yìí lẹ́yìn ìpàdé lóní ráńpẹ́ kan ní ìlú Àbújá ni wọ́n kéde wípé wọ́n ń wá ọ̀jọ̀gbọ́n kan tí wọ́n pè ní ọ̀jọ̀gbọ́n Ekpoto Ọ̀tọ̀, Adaowe Dennis Bakiriri àti Akevru Daniel Omotegbe tí gbogbo èèyàn mọ̀ sí Amagben. Bákan náà, Akata Malawa David pẹ̀lú Sinclair Oliki, Clement Ikolo Oginiyeme àti Ruben Baro pẹ̀lú Ugeli Ebi. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún lánàá òde òní yìí ló ti ṣèlérí wípé òun yóò bẹ̀rẹ̀ sí ní ta àpò ìrẹsì fáwọn olùgbé ìpínlẹ̀ Ògùn ní ìdajì owó láti lè jẹ́ kí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó ti dàgùn kó lè jẹ́ bí ìrọ̀rùn fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn. Gómìnà ló ń sọ eléyìí tó sì ń ṣèlérí wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ta àwọn àpò ìrẹsì ọ̀hún náà fún gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba káàkiri ìpínlẹ̀ Ògùn láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe fún wọn gẹ́gẹ́ bí ohun tí gómìnà ní fún wọn fún òṣìṣẹ́ ìjọba. Ó ń sọ eléyìí níbi tí wọ́n ti ń jókòó ìjókòó ìjẹun ìṣínú eléyìí tí ẹgbẹ́ àwọn ìmáàmù àti ẹgbẹ́ àwọn àfáà ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ilé ìgbé ààrẹ kan eléyìí tó wà nílùú Abẹ́òkúta. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní Abíọ́dún ló ń ṣèlérí wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ta àwọn ìrẹsì yìí ní kòpẹ́kòpẹ́ ní ìdajì owó. Ẹgbẹ́ àwọn tó jẹ́ oníbàárà iléeṣẹ́ ìkànsíra-ẹni, ìyẹn National Association of Telecommunications Subscribers, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ tó ń rí sí ìkànsíra-ẹni lórílẹ̀‐èdè yìí, NCC, láti sún ìgbédeke eléyìí tí wọ́n gbé sí orí àwọn èèyàn tó bá kọ̀ láti lọ́ nọ́mbà ìdánimọ̀ NIN rẹ̀ papọ̀ mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, wípé àwọn yóò gbẹ́sẹ̀ lé nígbà tí yóò bá fi di ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 29 oṣù tá a wà nínú rẹ̀ yẹ ọdún 2024. Ẹgbẹ́ àwọn tó jẹ́ oníbàárà yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n sì sọ lára àwọn ìdojúkọ eléyìí tí àwọn tí wọ́n ṣe ìforúkọọ́lẹ̀ tí wọ́n ní fún wọn. Lára bẹ̀ náà ni kíkó àwọn ohun tó jẹ́ Tó jẹ́ ọ̀rọ̀ nípa wọn sórí ẹ̀rọ ayélujára àti láti tètè rí ojú ìwòran àwọn èèyàn eléyìí tí wọ́n pè ní in picture. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ NATCOMS ọ̀hún, Adéolú Ògúnbànjọ, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lọ́jọ́rú Wednesday àná, ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ NCC láti sún ìgbèǹdéke ọ̀hún náà síwájú sí i. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re tilẹ̀ Yorùbá lánàá òde òní yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí àwọn ètò ààbò tó jẹ́ bí ìdojúkọ àti ìpèníjà eléyìí tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rí ní gbogbo ìgbà, tí wọ́n sì sọ wípé èyí náà ló ṣokùnfà ìfàsẹ́yìn àti àìní ìlọsíwájú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ọ̀hún náà ló bẹnu àtẹ́lu àwọn ìkọlùkọgbà èyí tó ń gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn ní kòpẹ́kòpẹ́, pàápàá jùlọ láwọn apá ẹkùn ibìkan ní apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ẹgbẹ́ yìí náà ni wọ́n sọ̀rọ̀ èyí jáde nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe ní agbègbè Ìsọyàn Ògbó ní iléègbé aṣíájú ẹgbẹ́ náà, Pa Ayọ̀ Adébánjọ. Ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo gbogbogbò fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀, ló wá rọ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ilé-ìgbìmọ̀ asòfin àgbà láti tètè gbé ìgbésẹ̀ lóní kọmọkébé, kí wọ́n sì ṣe ìdásílẹ̀ àwọn ọlọ́pàá tó jẹ́ ti ìpínlẹ̀ lọ́nà àti lè jẹ́ kí ètò ààbò kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa ní gbogbo ìpínlẹ̀ gbogbo àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Orí tó bá máa dádé inú agogo dẹ nígbé, orí tó ń bẹ nínú agogo dẹ tí yóò dé adé Olúbàdàn lẹ́yìn ìwàjà kábíyèsí àná, ẹni tí yóò jọba lórí ìtẹ́ náà, Ọba Owólabí Ọlákùlẹ́hìn, òun náà ni wọ́n ní kókókó ní ara bàbá lè láti ẹnu ọmọ rẹ̀ ọkùnrin ilé ètò orúkọ rẹ̀ ń jẹ́ Sùnbọ̀ Owólabí, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́rú Wednesday àná nílùú Ìbàdàn. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ pé ní kò pẹ́ kò pẹ́ òun náà ni bàbá òun yóò fara wọn fún gbogbo àwọn èèyàn ní ìlú Ìbàdàn àti pàápàá jùlọ lórí ní ìlú Ìbàdàn àti pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bá ò bá sì gbàgbé pé kábíyèsí yìí tí yóò jẹ́ Olúbàdàn yìí, òun náà ni kò sí nínú ìpàdé eléyìí tí wọ́n ṣe tẹ́lẹ̀ yín, ìpàdé lọ́balọ́ba nílùú Ìbàdàn. Òun náà ni ọmọ rẹ̀ tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná ní ìlú Ọ̀yọ́ rí tó sọ pé nínú ìpàdé lọ́balọ́ba eléyìí tó ń bọ̀ ní bàbá òun náà yóò fi ara wọn, tí wọn yóò sì máa gbé ìgbésẹ̀ lọ́nà àti lè jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, kó lè gbé ìgbésẹ̀ láti lè jáwé oyè tí ń ṣe wí àkókò lé kábíyèsí ọ̀hún náà lórí. Nígbà tí kábíyèsí Olúbàdàn àná yan Ọba Lékan Balógun tó jáde láyé ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2023, náà ni àwọn ìgbìmọ̀ àfọ̀bàjẹ́ ni wọ́n kéde Ọba Owólabí Ọlákùlẹ́hìn gẹ́gẹ́ bí ọba tó kàn ní ìlú Ìbàdàn. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí i àti ètò wa lọ́lọ́kan jọ̀kan láti máa kàn sí wa lójú àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa: lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram, gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tún máa lọ ẹ̀já gbọ́ kókó tó sọ nínú rẹ̀ náà lẹ́ẹ̀kan sí i. Olú iléeṣẹ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti kéde àwọn èèyàn tí wọ́n ń wá èyí tí wọ́n náwó nínú ikú àwọn ọmọ ogun nínú ìkọlù èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti kéde wípé wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní máa ta àpò ìrẹsì ní ìdajì owó rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Àwọn tó jẹ́ oníbàárà àwọn iléeṣẹ́ tó ń pèsè ìkànsíraẹni ti rawọ́ ẹ̀bẹ̀ sí àjọ NCC láti sún ìgbèǹdéke eléyìí tí wọn yóò gbẹ́sẹ̀ lé àwọn tí wọ́n bá kọ̀ láti lọ́ àmì ìdánimọ̀ NIN wọn papọ̀ mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn síwájú. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá ti ṣíṣọ lójú àwọn nǹkan tí ń ṣe àkóbá fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ pé ètò ààbò ni. Kábíyèsí Olúbàdàn èyí tó kàn tí yóò jẹ nílùú Ìbàdàn ni wọ́n ti kéde wípé kòkòkò báyìí lára ọ̀tá bàbá lè.
Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa àti bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.